Yorùbá bọ̀, wọ́n ní bí ọba kan kò bá kú, òmíràn kò lè jẹ́ o. Àmọ́ ó jọ wípé òwe yìí àtijọ́ ni o. Kí àwọn òyìnbó amúnisìn tó gbé àṣà ètò ìjọba òde òní dé orílẹ̀-èdè Nàìjíríà ni òwe yìí ti ṣẹlẹ̀. Láyé àtijọ́, oyè ọba jíjẹ àjẹrọ̀rùn ni, ikú ló máa ń gbaṣọ lọ́rùn ewúrẹ́ ní ọ̀rọ̀ náà, ṣùgbọ́n nǹkan ti yí padà lóde òní. Ọ̀pọ̀ orí adé ọrùn ìlẹ̀kẹ̀ ni àwọn ìjọba ti fi àṣẹ yọ ní ipò tí wọ́n sì fi ẹlòmíràn rọ́pò wọn lójú ayé wọn. Lára àwọn ìròyìn tó sì ń jà ràìnràìn lásìkò yìí ni ti Mallam Muhammadu Sanusi tí ìjọba Kánò dá padà sí ipò gẹ́gẹ́ bí Emir ti ìlú Kánò láìpẹ́ yìí. Ní ọdún 2020 ni wọ́n kọ́kọ́ rọ ọba náà lóyè nítorí pé wọ́n ló sọ̀rọ̀ sí ìjọba Muhammadu Buhari ni wọ́n ṣe yọ ní ipò. Títí di àsìkò tí à ń parí àkójọpọ̀ yìí ní ọ̀rọ̀ ọ̀hún sì ń fa oríṣiríṣi awuyewuye lọ́tùn àti lósì. Ọ̀ọ̀ni Òní Ògbórù wà lára àwọn ọ̀ọ̀ni tó jẹ ní sáà tó ti pẹ́. Àwọn olóyè ààfin la gbọ́ pé wọ́n rọ ọba náà lóyè lẹ́yìn tó ti lo 70 ọdún lórí ipò. Ẹ̀tànjẹ ni wọ́n fi yọ Ògbórù kúrò ní ipò lọ́dún náà lọ́hùn gẹ́gẹ́ bí ìtàn ṣe ṣàlàyé. Lẹ́yìn tí wọ́n tan Ọ̀ọ̀ni kúrò nínú ààfin la gbọ́ pé wọ́n tilẹ̀kùn mọ́ tó sì lọ́ọ́ fìbínú dá ìlú mìíràn sílẹ̀ tí wọ́n ń pè ní Ifẹ̀ Ọ̀dàn níbi tí ó ti ń jẹ ọba rẹ̀ lọ. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.